Àwọn ìràwọ̀ òṣèré wa lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n ṣeré àgbéléwò mọ́ lẹ́yìn ìgbà tí wọ́n jápa lọ sí ìlú òyìnbó àti àwọn fíìmù tí ó sọ wọ́n di ẹni gba ojúmọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà kó tó di pé wọ́n lọ. Ẹni àkọ́kọ́ tí a mú wá fún wa ní Lọlá Margaret, tí gbogbo wa tún mọ̀ sí Bísọ́lá Aláàánú. Fíìmù wọn tí wọ́n ṣe ní ọdún 2014, Bísọ́lá Aláàánú, ó ní ó sọ wọ́n di ẹni gba ojúmọ́. Látìgbà tí wọ́n ti wá jápa lọ sí ìlú òyìnbó báyìí ni àti rí wọn kọ́ ṣeré àgbéléwò kankan mọ́. Ní ẹlẹ́ẹ̀kejì wa, a ní Táyọ̀ Adélẹ́yẹ. Gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Táyọ̀ Adélẹ́yẹ ni ó kópa nínú eré àgbéléwò Ẹ̀dà tí wọ́n ṣe ní ọdún 2010 àti ọ̀pọ̀lọpọ̀ eré àgbéléwò tí wọ́n ti kópa níbẹ̀. Látìgbà tí ìràwọ̀ òṣèré wa ti jápa lọ sí ìlú òyìnbó ní àti rí wọn kí wọ́n kópa nínú eré àgbéléwò kankan mọ́. Ẹni tó kàn tí a tún mú wá fún wa ní Bùkúnmi Olúwaṣínà. Bùkúnmi Olúwaṣínà ni ó ṣe eré àgbéléwò Ayọ̀mí ní ọdún 2015 àti Rántí Mi ní ọdún 2018. Látìgbà tí ìràwọ̀ òṣèré wa Bùkúnmi Olúwaṣínà náà ti jápa lọ sí ìlú òyìnbó ní àti rí òun náà kó kópa nínú eré àgbéléwò kankan mọ́. Lẹ́yìn náà ni a ní Táíwò Aromokun. Táíwò Aromokun ni ó kópa nínú I Need to Know, eré tí wọ́n ṣe ní ọdún 1998, Ajẹ́rìí ní ọdún 2009 àti Tèmi Nìkan ní ọdún 2011 àti òun àti Ọdúnládé Adékọ́lá. Lẹ́yìn náà ni a ní Mistura Asunramu. Inú eré àgbéléwò tí wọ́n ti kópa kí wọ́n tó jápa lọ sí ìlú òyìnbó ní Ẹrù Ẹlẹ́rù, Arẹwà, Ìfẹ́ Owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni tó kàn tí a tún mú wá fún wa ní Adékọ́lá Tìjání, tí gbogbo wa tún mọ̀ sí Kamilu Kompo. Kamilu Kompo tí wọ́n ṣe ní ọdún 2009 náà ni ó sọ wọ́n di ẹni tó ń jẹ́ Kamilu Kompo lónìí, tí wọ́n sì tún kópa nínú eré àgbéléwò dáadáa kí ó tó di pé àwọn náà jápa lọ sí orílẹ̀-èdè Canada àti àwọn àti mọ̀lẹ́bí wọn. Lẹ́yìn náà ni a ní Yomi Gold. Gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Yomi Gold, àwọn náà kópa nínú eré àgbéléwò dáadáa kí ó tó di pé wọ́n jápa lọ sí ìlú òyìnbó tí wọ́n ń ta ẹran níbẹ̀. Ara àwọn eré tí Yomi Gold ti kópa ní Dàpọ̀ Onílé Owó, Ìràwọ̀ Mẹ́ta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìràwọ̀ òṣèré tó tún kàn tí a mú wá fún wa ní Súnkànmí Ọmọbọ́láńlé. Ní ọdún 2008 ní Súnkànmí Ọmọbọ́láńlé ṣe nínú eré Góńgó Aṣọ àti Ọláìdé Ìràwọ̀ ní ọdún 2007. Látìgbà tí òun náà ti jápa lọ sí ìlú òyìnbó ní àti rí kó kópa nínú eré àgbéléwò kankan mọ́. Lẹ́yìn náà ni a ní àgbà òṣèré Tóyìn Adéwálé, tí gbogbo wa tún mọ̀ sí Màmá Ẹlẹ́kọ̀ọ́. Ipa ìyá ni wọ́n sábà máa ń kó nínú eré àgbéléwò, ṣùgbọ́n látìgbà tí àwọn náà ti jápa lọ sílùú òyìnbó ní àti rí wọn kí wọ́n kópa kankan mọ́ nínú eré àgbéléwò wa o. Ẹni tó tún kàn tí a mú wá fún wa ní Khadija Ayọ̀adé. Nínú àwọn eré àgbéléwò tí Khadija Ayọ̀adé ti kópa ní Bólútifẹ́, Ọjọ́ Kan Náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Látìgbà tí àwọn náà ti lọ sílùú òyìnbó ní àti rí wọn kí wọ́n kópa nínú eré àgbéléwò kankan mọ́. Lẹ́yìn náà ni a ní gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Doris Simon. Kí ó tó di pé Doris Simon náà jápa lọ sí ìlú òyìnbó, inú àwọn eré àgbéléwò tí wọ́n ti kópa ní Ọmọ Ìyá Kan, Modúpẹ́ Tèmi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn náà ni a ní gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Túndé Owókòníran, tí ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn mọ̀ sí Tilapia. Inú eré àgbéléwò tí wọ́n ti kópa kí ó tó di pé àwọn náà jápa lọ sí ìlú òyìnbó ní Sunday Dagboru, Ìrìn Àjò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Látìgbà tí àwọn náà sì ti jápa lọ sí ìlú òyìnbó ní àti rí wọn kí wọ́n kópa nínú eré àgbéléwò kankan mọ́.